Ẹ̀lẹ́ ńbẹ̀ un o, ẹ̀yin tèmi, a kú bójú ọjọ́ ṣe rí o. Ọ̀rọ̀ tó ń lọ lètò, ètò ní ọ̀rọ̀ tó ń lọ. Èmi náà ni Olórí Abímbọ́lá yín náà ni o. Wọ́n ní nǹkan kan ló máa ń, wọ́n ní ọ̀rọ̀ ló máa ń kó mo rò wá. Ló dífá fún nǹkan tí mo fẹ́ sọ lọ́sàn-án yìí. Gbogbo nǹkan tá a bá ń ṣe, ẹ jẹ́ ká máa fi ìwà kún nǹkan. Ẹlòmíì, nítorí pé ó ti mọ̀ pé ayé tẹ́wọ́ gbà òun, á kàn máa ṣe àwọn nǹkan tó jẹ́ wípé ní kò tọ́. Ẹ máa rọra o, nítorí pé ilẹ̀ ń yọ̀. Bàbá tí mo fẹ́ ṣe àfihàn wọn yìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní kọrin bí ọdún bí 2016 ni mo tó bẹ̀rẹ̀ sí ní mo mọ̀ wọ́n. Nítorí pé wọ́n máa ń pè wọ́n láwọn Redeem, àwọn Redeem Church káàkiri káàkiri. Àwọn tí ò ń ṣe Redeem náà wọ́n ń pè wọ́n. Wọ́n á bá wọn ṣayẹyẹ, wọ́n ń ṣe oríṣiríṣi nǹkan, wọ́n ń fi orin ẹ̀mí, wọ́n fi ń dá àwọn èèyàn lára yá, wọ́n fi ń jèrè ọkàn sí ọ̀dọ̀ Ọlọ́run. A rí i pé ní bí wọ́n ṣe fẹ́ máa kọrin titi wọn nìyẹn, kò sí nǹkan tó burú ńbẹ̀. Àwa tó a jẹ́ Yorùbá, ẹ̀yin lẹ wá máa mú nǹkan kókókó bí wípé ní ẹ ti wá rí nǹkan tójú yín ò rí rí nígbà mìíràn. Ẹ wá mú nǹkan yín bíi pé àkísà ẹlẹ́gbin nìkan náà, bí pé wọ́n fẹ́ fọ́kàn ṣe, "Ah, no, no, I don't want to touch it. This is against my religion." Ṣé ẹ̀yin dọ́run kẹ́ rí bí wọ́n ṣe ń ṣe ń bẹ̀? Ta ló ti dọ́run rí tó wá padà, tó wá sọ wípé ní bí wọ́n ṣe ṣe lọ́run nìyí? Bàbá yìí, bàbá ẹ̀rùjẹ̀jẹ̀ yìí, orúkọ wọn Michael Fáṣínà. Tí mo ti rí wọn nísìnyí ó pẹ́, mi ì gbúròó wọn pé kí wọ́n á máa bí wọ́n ṣe, bí oníkálukú ṣe ń sọ, wọ́n ṣe ń ju videos wọn sórí ẹ̀rọ ayélujára, bí wọ́n ṣe ń cash owó lórí gbogbo àwọn streaming platform tó wà káàkiri. Kọ́lọ́run jẹ́ kí bàbá yìí káwọn náà lè jèrè ni. Ta ló wá ń ṣe nítorí Ọlọ́run gan? Gbogbo yín tẹ̀ ń pariwo pé kíní. Bó ṣe wu bàbá yìí láti máa ṣe nǹkan titi ẹ̀ nìyẹn. Ta ló máa rí wọn tí ò ní rí yááyì lára wọn? Wọ́n á lo costume wọn nìyẹn, wọ́n máa dress bí àgbàlagbà torí wọ́n fẹ́ mú nǹkan kan jáde ńbẹ̀ ni. That is own way, that is own way, that's the way he wanted it. That's it. Bí wọ́n ṣe fẹ́ nìyẹn. Ẹ ṣe jẹ́ ká gbà fún wọn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni òun náà ló dífá fún Tọ́pẹ́ Àlàbí tó fi lọ sílé Lizzy Anjorin níbi tó ń ní kó lọ bá, níbi tó ti fẹ́ ṣe surprise birthday fún un tí ò sọ̀kalẹ̀, tí ò dẹ̀ sẹ́ni tó máa mú wọn sí i. Mo ti ṣe fídíò nǹkan gan tó bí nǹkan tí mo fi rántí ọ̀rọ̀ yìí ni. Bàbá yìí, nígbà tí bàbá yìí tán bá ti dórí stage, wọ́n á kọrin, wọ́n á ṣe, wọ́n á mọ̀. Oníkálukú ló ní ọ̀nà láti máa entertain àwọn tó ń wò wọ́n tàbí àwọn followers èèyàn tàbí ibi tó ti fẹ́ lọ minister. You just have to do something new. Èèyàn gbọ́dọ̀ lè wà creative. Kì í kàn ṣe pé wọ́n ń side kínní, èèyàn á kàn ṣáà máa lọ. Bàbá yẹn ni wọ́n fi mú ọ̀nà yìí. Tọ́pẹ́ Àlàbí dìde. Mo rántí dáadáa. Èmi àtọkọ mi sọ láwọn time kan ni pé kí ló dé tí Tọ́pẹ́ Àlàbí fi ń ṣe bí eléyìí. Ó dìde. Ó bẹ̀rẹ̀ láti máa sọ wípé tó má ti lè fún ní microphone, a ní kí ẹ má pe Ọlọ́run ní ẹ gbogbo àwọn tí wọ́n wá ń kọrin lọ́dọ̀ yín, ẹ máa wo kẹ bó oníkálukú wọn bọ́n ṣe ń kọrin, nítorí pé àwọn kan wà tó jẹ́ pé ní a gbọdọ̀ fi pe Ọlọ́run, a gbọdọ̀ pe Ọlọ́run mọ́. Kí ló dé tí èèyàn ò lè pe Ọlọ́run mọ́? Kí ló dé? Kí ló dé tí èèyàn ò lè pe Ọlọ́run mọ́? Kò sí nǹkan tí ò sọ pé kó má pe Ọlọ́run ní sàngìrì, ọ̀làgìrì, ọ̀làgìrì kàkàkà. Bàbá yìí ló máa ń kọrin bẹ́ẹ̀. Yágbó yáájú ọkùnrin ogun, sàngìrì làgìrì ọ̀làgìrì kàkàkà. Ó ní Ṣàngó ló ń jẹ́ bẹ́ẹ̀. Bàbá yìí ò dẹ̀ kò, Ṣàngó kọ́ ló ń kì í bẹ́ẹ̀. Elédùmarè ló ń kì í bẹ́ẹ̀. Elédùmarè ló ń kì í bẹ́ẹ̀. Ẹ́ ló di wípé ní Tọ́pẹ́ Àlàbí bó ṣe kò sí ni ó máa sọ̀rọ̀ yẹn, ó máa sọ̀rọ̀ yẹn, kó má sọ pé kinní mọ́, kó má sọ gbá mọ́. Kí ló dé? Ìwọ tó ń kọ Ọlọ́run kàbìtì kàbìtì, Ọlọ́run gbangba gbangba, ah, gbogbo oríkì, ṣé ìwọ ló wá mọ oríkì Ọlọ́run jù? Ṣé ìwọ ló mọ oríkì Ọlọ́run yẹn tí Ọlọ́run bá ń gbà fún? Ẹ máa rọra, nítorí pé ní ẹni tó lò ní kọ́ ló máa ní ọ̀la. Ẹ jẹ́ ká rọra. Kí ni wọ́n fẹ́ sọ nípa tèmi? Kí ni wọ́n fẹ́ sọ nípa tiẹ̀? Ẹ jẹ́ á rọra. Ṣé ìjọba Ọlọ́run náà lẹ wá? Ṣé ìjọba Ọlọ́run lẹ wá ń jà fún bẹ́ẹ̀? Ṣé ìjọba Ọlọ́run nìyẹn? Ṣé ìjọba Ọlọ́run nìyẹn? Ní ìgbà tó yá, bàbá yìí Kíní yẹn bẹ̀rẹ̀ sí ní lọ́lẹ̀. Ó bẹ̀rẹ̀ sí ní gbogbo ẹ. Mo lọ síbi orí YouTube wọn gan, wọn kò sí any recent kíní kankan bẹ́ẹ̀. Àwọn èyí tó ti pẹ́ tí wọ́n ti upload ló wà níbẹ̀. Ẹ rọra. The same thing náà ló ṣe fún Aláṣeyọrí níbi ọdún bíi 3 sẹ́yìn, tí àwọn èèyàn dìde tí wọ́n ń jà fún Aláṣeyọrí pé kí ló dé, gbọmọgbọmọ Tọ́pẹ́ Àlàbí ti pọ̀jù, kí ló dé, gbogbo nǹkan ló máa, kí ló dé, ṣé ìwọ wá lo, ìwọ ni Ọlọ́run fi ṣe gate man ni? Ṣé ìwọ ló jẹ́ gate man? Àbí ìwọ ló jẹ́ timekeeper? Àbí ṣé ìwọ ni secretary Ọlọ́run? Ṣé ìwọ ni secretary Ọlọ́run ni? Ṣé o wà lára àwọn panel of justice? Ṣé o wà lára wọn ni? Ṣé o wà lára àwọn tó jẹ́ gẹ́gẹ́ bí tó máa dúró lọ́wọ́ ọ̀tún Elédùmarè wípé ní àwọn eléyìí, eléyìí ọ̀run àpáàdì ni, ọ̀run àpáàdì ló ń lọ, ó yá, eléyìí ọ̀run rere ló ń lọ. Tọ́lọ́run bá jẹ́, tí àwọn èèyàn bá jẹ́ Ọlọ́run ni, wọ́n á ní kójò má rọ̀, wọ́n máa ní kí òjò má rọ̀. Bíbélì náà sọ níbì kan, ó ní tí Ọlọ́run bá ń sàmì ẹ̀ṣẹ̀, ó ní ta ló máa dúró? Kò sí. Kò sí ẹni tó máa dúró, kò sí, ó ní kò sí. Ìgbà tí ọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn pẹ̀lú Tọ́pẹ́ Àlàbí àti Aláṣeyọrí tó ní pé kó má pe Ọlọ́run ní onídùúró mọ́, kí wá lọ́lọ́run jẹ́ tọ́lọ́run bá kì í ṣe onídùúró? Kí lọ́lọ́run jẹ́ gan-an? Mo jókòó, mo rò, kí wá lọ́lọ́run jẹ́ tá a bá lè pe Ọlọ́run pẹ̀lú onídùúró, kí ló wá jẹ́? Ṣé onígbèsè lọ́lọ́run wa? Ṣé a bá mú àwọn orúkọ àwọn nǹkan tí ò dà láfi wá yí Ọlọ́run lẹ́sẹ̀? Tá a bá lè pe Ọlọ́run lónìí, ó wà nínú Bíbélì gan. Ó wà nínú Bíbélì. Ó ní onídùúró ni Ọlọ́run tí àwa ní. Onídùúró, onídùúró ni, ó wà nínú Bíbélì. Wọ́n á kàn máa kọrin ẹ̀mí àwọn gan, wọn ò ṣe research wọn rárá. Mi rò pé wọ́n ń gbé Bíbélì wọn gan tí wọ́n ń kà á. Mi rò pé wọ́n ń ka Bíbélì gan. Làwọn èèyàn dìde nígbà yẹn. Ẹ rí i pé ara ta Láre Tẹríba. Láre Tẹríba ní, à, kí ló dé? Ẹ̀yin náà dẹ̀ ní tailor Ọlọ́run, ẹ̀yin lẹ mọ ṣòkòtò tọ́lọ́run máa wọ̀, ẹ̀yin lẹ mọ gbá, ẹ̀yin lẹ mọ àwo, ẹ̀yin lẹ mọ kòkò bàbá àṣásùn. Láti bí ọdún bíi mélòó kan nísìnyí, mi ò rò pé mi ì kọsẹ̀ bá rí níbi tí Tọ́pẹ́ Àlàbí àti Aláṣeyọrí tí wá jọ ṣe collabo. Mi ì kọsẹ̀ bá rí. Mi ì kọsẹ̀ bá rí níbi tí wọ́n ti wá jọ ṣe collabo. Bí obìnrin yẹn gan ṣe jáde síta nígbà yẹn pé ó tó, ẹ má bú màmá yìí mọ́, ẹ má bú màmá òun yìí mọ́. Kò sọ nǹkan kan. Nígbà tọ́rọ̀ yẹn náà ṣẹlẹ̀ nígbà yẹn. Láti ìgbà yẹn mi ò kọsẹ̀ bá rí, mi ò kọsẹ̀ bá rí. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé tó má dẹ̀ fẹ́ wá dẹ́yẹ síyàn, kó ń dẹ́yẹ síyàn, ó ní agbára. Irú ẹni bẹ́ẹ̀ gan tí ò bá ní kìmí, ẹsẹ̀ á máa kọ́lẹ̀. Tó máa dẹ́yẹ síyàn, àwọn tó ti ń bá irú Aláṣeyọrí gan ṣe, wọ́n á tún wá fẹ́ yí ojú àwọn wọ̀nyẹn kúrò. Ẹ rọra, ẹ rọra. Obìnrin yẹn tó bá dẹ̀ jẹ́ nǹkan titi Tọ́pẹ́ Àlàbí, ó máa post ẹ̀, ó máa ṣe, ó máa mọ̀. Mi ò fi rò pé ọjọ́ kan wà báyìí Tọ́pẹ́ Àlàbí wá, tó wá jọ ṣe collabo. Tó bá jọ pàdé gan lóde, mo mọ̀ wípé ní kò ní wò ṣẹ̀ kan. Ẹ rọra. Ojú ọ̀run lóòótọ́, ó tẹ́yẹ fò. Ṣùgbọ́n tí èèyàn bá fẹ́ gun àkàbà, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ sókè ní. Kì í ṣe pé kẹ wá mú igi hámà, kẹ fi gé àkàbà yẹn sílẹ̀. Tàbí kẹ ti ibi tó ti mọ̀ pé ó ti máa bọ̀, tó ti fẹ́ lọ gun àkàbà, kó wá mú ọbẹ̀ yọ̀, kó dà síbẹ̀. Ẹ má jẹ́ á ṣe bẹ́ẹ̀. Ẹ má jẹ́ á ṣe bẹ́ẹ̀. Tóníkálukú ló máa tó, tó dẹ̀ ti máa ṣẹ́kù. Tá a bá ti lè ní ìfọkànsìn, tá a dẹ̀ ń tẹ̀síwájú, tó dẹ̀ ti mọ̀ pé iṣẹ́ ẹ̀ ṣíṣe ni. Ṣebí kówókówó náà ni gbogbo ẹ̀. Àbí kíákíá owó yìí náà, owó yìí náà ni gbogbo, owó yìí náà ni. Owó yìí náà ni. So kí wá ni, kí ni nǹkan tó ń bọ̀ lókè tílẹ̀ ò ní gbà? Ẹ sì mẹ̀dọ̀, ẹ rọra ṣe. Ẹ má jẹ́ á tà wọn kan lórí. Irú bàbá tí mò ń sọ yìí, mo mọ̀ pé tó bá ń wò, tó bá rántí, tó bá rí àwọn fọ́nrán wọ̀nyẹn lórí àwọn YouTube káàkiri, lórí àwọn social media, inú bàbá yẹn ò ní máa dùn nítorí pé ní á mọ̀ wípé láwọn àsìkò báyìí báyìí tóbìnrin ń sọ àwọn nǹkan kan báyìí báyìí, ó ń ṣe ọṣẹ́ burúkú nínú career àwọn. Nítorí pé nígbà tó bá gorí stage, tó gbé microphone, tó sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ wọn yẹn jáde, àwọn tó ní ìjọ yẹn àbáwọn míì tó wá tó ti fẹ́ invite wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọn ò ní invite wọn. Wọn ò ní invite wọn pa.
Ẹ fi sílẹ̀, òótọ́ ni Tọ́pẹ́ Àlàbí sọ jàre, àṣọ Ọlọ́run wá jẹ́ sọ́gìrì làgìrì ni. Bó dẹ̀ ṣe wù ú ló ṣe fẹ́ ṣe, bó ṣe wù bàbá yẹn láti lè kọrin, láti lè yin Ọlọ́run alààyè lógo nípa láti máa fi àwọn Yorùbá gangan, ìjìnlẹ̀ Yorùbá sínú àwọn orin wọn, sínú àwọn orin wọn. Ẹ rọra, ilẹ̀ ń yọ̀, ojú ò ní tiwa o. Olórí Abímbọ́lá sọ wípé ire o,